Akíkanjú ni Zainab ọmọ wọn lẹ́dọ̀ ni mo wá kí. Event planner tó gbajúgbajà tó gbòde kankan ni ọ̀gá àwọn ọ̀gá, boss of bosses. Mo kí ọ ní gbèjègbèjọ mọ́ra ọjàjà, mo ṣe ọlọ́mọ kó àwọn ọmọ nìyàn ṣe. Orí ló gbé mọ́nàmọ́ná tó sùn wọ́n lákẹ́ o, orí ló gbé jòlá tó sùn wọ́n lápá ọjà rẹ̀. Zainab o, orí ẹ ló gbé ọ tó sùn wọ́n tó bá òòjọ́ wa mugbẹmugbẹmu bí olóògùn ọ̀hún mẹ́wàá tó dùn tó tó kó wọlé lórí. Àdúmáradó o, àbàṣà ṣe dédé ara. Zainab o, bó bá rẹ́rìn yín músẹ́ àwọn dámì lọ́rùn àti mọ́ mórí ẹni wọ́ ọ̀pọ̀ ọdún. Ọkùnrin ìdúnmọ̀ra ọjàjà mo ṣe ọlọ́mọ. Ó yá, máa dágbà ọjọ́gọ́jọ́, máa dágbà ọjọ́gọ́jọ́. Ìwọ lọ lò ní Ọlọ́run ló lọ pẹ́. Mo bá ọpẹ́ alhamdulillahi rabbil alamin tó tún rọ́dún. Mo bá ọ̀fìn, mo fògo fẹ́lẹ́ dùn mọ́rẹ́ tó ní kọ́ tún rọ́dún. Ìgbà ọdún o, ìgbà ọdún o, ìgbà ọdún, ọdún kan ni kò sí mọ̀ jẹ́. Táwa lẹni tí mo wá fi gbogbo ọjọ́ ní kíná? Ta lẹni tí ń gbẹ̀mí ròǹde orin? Zainab Kazeem, aláṣẹ àti olùdarí Tazan Venture, Kasa Foundation, Safe Haven, olùkọ́ ìwé kan gbòógì tó lọ́gbọ́n nínú Gratitude 365 Days, Mama Gratitude. Akíkanjú ni, èèyàn yìí ni, ó ṣe fàlejò, ó ṣe fún nílé. Bí gàbàrí bá wọlé rẹ̀, yóò sì kúta kó tó máa lọ. Mom of TTK Square, ayé rẹ̀ onídojúrú ọ̀ nípa ìsàn ló gba iṣẹ́ rẹ̀ onídìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́. Akíkanjú ọmọ ni, strong, generous, God fearing, ambitious, ọmọ ọkọ̀gbà àǹgbàlà mọ́ nítọ́jà ìgbàgbé ìjọmọ lọ ni. Ọ̀pọ̀ ọdún Tazan Venture, ọkùn ìyẹ̀dún, iléeṣẹ́ rẹ̀ oníjóná ọ̀ọ́nìrè ilẹ̀ ọ̀sìn ìmọ̀gá ni. Ìlọ́wọ́ ẹlẹ́dọ̀ ilẹ̀ bàbá tó bí ọlọ́mọ, gbogbo èrò tí ó rẹ̀ dó, gbogbo èrò tí ó rẹ̀ rẹ̀ kọ́ mọ̀ sàǹfì rẹ̀ já lọ. Ẹ̀dọ́ ní ọmọ arókùn tayò, ọmọ arókùn yìnbọn dẹ, àkàntàpọ̀ ní ìmọ̀bìnrin, ọmọ ajá olúbẹ, iṣẹ́ dọwọ́ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Àìsíṣẹ́ máa lówó lọ́wọ́, ṣiṣẹ́ tá ìṣiṣẹ́ ẹni onífọ̀rọ̀ mi lọ́lẹ́. Orílẹ̀ àwọn orílẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni. Ilẹ̀ bàbá yín ló torí ilẹ̀kẹ̀ báwọn márùn-ún gbogbo wálé ayé, ọmọ ajá olúbẹ, ọmọ àtọ́jọ́rí ogun rọ wálé ayé o, ọmọ amúdàsílẹ̀ gbogbo ẹnu pani. Ìbí ní arókùn tayò, ọmọ arókùn ta pẹ́pẹ́ ọlọ́pọ́n ọdẹ, ọmọ ọlọ́pọ́n ọdẹ o. Ọtí wá ń ṣọdún eléyìí, bó bá tún ní níwọ̀n yà mọ́dún, ìwọ mọ̀ bẹ, èmi ò sì mọ̀ bẹ. Ikú òní lè já ọgbà lọ́wọ́ ọ̀hún mi, ẹ̀sùn oníṣòwò ọmọlẹ̀ ẹ̀gbẹ́ ewúrẹ́, ọmọ oníkú mọ́ ọ lọ́wọ́, ọkọ oníkú mọ́ ọ lórí. Ìwọ náà ní ọ̀sánù láwùjọ wa. Ọ̀rọ̀ rẹ tí wọ́n ń dùn yé Elédùmarè oníjó kan gógó ọ̀ní bá wọn gbẹ́yìn kùlé wọn ràn ògo ọ̀ní dẹni àkọlẹ́ ẹ̀bùn ayé rẹ̀ onídojúrú lágbára Ọlọ́run Ọba. Happy birthday to you, Zainab o. Many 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 happy returns. Ọ̀ nífẹ̀ẹ́ lẹ́yìn ṣàṣe wọn lágbára Ọlọ́run Ọba.